Káàbọ̀, ọkọ mi.
Oúnjẹ mi ń kọ́, ṣó wà bẹ̀rẹ̀?
Oúnjẹ. For the past 4 days nsìn ni mo ti ń se oúnjẹ fún ẹ̀kan mi. Máa tún pè ẹ́, ó ní gbé aago, àwọn oúnjẹ yẹn kàn waste ni. So mo wá wò pé kóúnjẹ yẹn má máa continue láti waste. Pé tí mo bá ti pè ẹ́ tó ti pè kọ́, máa béèrè nǹkan tó máa jẹ, so máa lè ṣe. But anyway, ṣé o máa prefer noodles or white rice?
Kó lọ́nà. Kó lọ́nà yìí.
Okay.
Yẹ kó lọ́nà.
Kí ni mo mọ̀ tí mo fẹ́ ṣe fún ẹ sìn báyìí? Ah, má dáràn. Kí ni mo wá fẹ́ ṣe ń sìn báyìí? Jẹ́ kí n lọ bá wọn nǹkan jẹ.
Kí ni? Kí ló ń ṣe ẹ́?
Why now, Komi? Why are you doing all this to me? Why are you maltreating me? I'm being faithful to you. Why are you treating me this way?
Faithful? Do you know what you're saying?
Of course.
Faithful to who? Faithful síta ni.
I'm faithful to you, Komi. I'm faithful to you.
Pẹ̀lú ṣe sọ. Faithful síta ni pẹ̀lú gbogbo nǹkan tí mo bí ẹ léèrè tó sọ fún mi. Wà faithful sí mi ló sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àti Engineer Frank fún mi.
Kò sí nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ. I have nothing to tell you. What else do you want me to tell you?
A lot! Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ. Sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àti Engineer Frank fún mi. That is all. Kí ló tó fi difficult fún ẹ láti sọ? Kí ló lè bẹ̀ fún ẹ?
Kànmí, ṣé nǹkan tó yẹ fi san oore tí mo ṣe fún ẹ, nǹkan tó yẹ fi san fún mi rèé?
Oore òṣì wo ló ṣe fún mi?
I made you to be free.
Oore òṣì wo ló ṣe fún mi?
I made you to be free, Kànmí.
Keep quiet. Mo rò kórí ẹ̀ ò pé. Aláìní tìjú, ọ̀dẹ̀, àṣírí ẹ̀ ti tú. Ṣé bó ṣì tó ń bá káàkiri láti kékeré náà ló tún bá ìdàgbà yìí? Kì í ṣe gbogbo òṣì tó ṣe náà kọ́ ni. Àbọ̀ ṣì yẹn náà kọ́ ni. Tó ṣe láti school náà ló tún bá débi. Àbí? Kò sí wàhálà.
Kànmí, abáramọ̀rẹ̀ jẹ́ ni ẹ́.
Abáramọ̀rẹ̀ jẹ́ làwọn tó ní ẹ́. Abáramọ̀rẹ̀ jẹ́ ní gbogbo àwọn ẹbí ẹ̀ tó kù. Aṣẹ́wó òṣì aláìní tìjú. Àbí o wá sọ di wípé o ń lo nǹkan tó ní láti fi wá nǹkan tó ń fẹ́. Àbí o tẹ́ ní rè ẹ ń lò káàkiri, o dẹ̀ pẹ́rẹ́ níyàwó mi, o dẹ̀ lọ́mọ mi. Nígbà tó ti gbádùn tó fẹ́ gbádùn tán, ìyẹn ìwà ní memory ẹ̀, o ronú ẹ̀. Wàá sùn, wàá sùn, wàá sùn. Agídí la máa fi jí ẹ kó tó dìde nígbà tó yìí ronú ẹ̀. Àbí?
Kànmí, why are you like this? I used what I have to get you what you want.
Ó dàpọ̀ orí ẹ̀ bàjẹ́. Èmi ló ní mo rò pé nǹkan ṣe ẹ́.
Mo lo nǹkan tí mo ní láti fi wá nǹkan tó fẹ́ ni now.
Mo ti gbọ́.
Then mo ní àwọn nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nípa ti VC àti FOB.
Mi ò ready láti listen sí nǹkan kan tó máa fẹ́ sọ. Jẹ́jẹ́ yàrá. Kí ló fẹ́ sọ? Ta ló fẹ́ bá sọ̀rọ̀?
Kànmí o.
Mi ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́ lẹ́nu ẹ̀. Kí ló ní tó fẹ́ sọ? Àṣírí wo ló fẹ́ sọ? Ṣé ní gbogbo orí burúkú tó bá kàkiri?
Kànmí.
Tó bá bí ẹja, tó bá bí ẹja, Ìwọ cross path mi nulẹ̀ wá lọ.
Kò mi wá
Aṣẹ́wó, aṣẹ́wó òṣì.
Ọkọ
Ó sọ ọmọlúwàbí rẹ̀ dànù, ọmọ níbi nínú wá ṣì má fi àìní sùúrù paná ìfẹ́. Ojú kòkòrò á máa bà nǹkan jẹ́, á máa bà nǹkan jẹ́. Alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, ìwà aláìní tẹ́ lọ.
Ẹ jọ̀ọ́, má bínú, ẹ pẹ̀lẹ́, sorry, ẹ má bínú. Ìyàlẹ́nu lọ̀rọ̀ bọ̀dá Kànmí náà jẹ́ fún mi. In fact, eléyìí tó ń ṣe the last time tí mo lọ bá wọn ní ọ́fíìsì, wọ́n ní rárá o, kémi má dá sí o, kò sí nǹkan tó kàn mí ń bẹ́ẹ̀ o, àárín àwọn àtìyàwó àwọn ni gbogbo ọ̀rọ̀ yẹn wà, kémi má dá sí. Gbogbo eléyìí tèmi kàn ń ṣe yìí, mo kàn wò pé òkè ọmọ ìyá ò ṣáà kì í yá, ọmọ bàbá ló máa ń bá. Àti wípé ẹni mi ò ṣẹni, èèyàn mi ò ṣèyàn, a lè fi wé aláàárọ̀ lásán. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin ni màá ṣàbẹ̀kẹ́, má bínú.
Mi mọ reason tí Kànmí ṣe treat mi báyìí.
Ẹ má sunkún.
Mi mọ reason, mi mọ nǹkan tí mo ṣe fún láti deserve gbogbo punishment yìí.
Ẹ má sunkún, ẹ má ké mọ́. Ṣe rí sùúrù tẹ̀yìn nìyẹn, òun ní kẹ́ túbọ̀ tẹra mọ́. Yorùbá ní ẹ̀yin onísùúrù báyìí, òun lọ́lọ́run máa ń gbé. Ó dẹ̀ dá mi lójú wípé gbogbo sùúrù tẹ̀yin ṣe yìí, ẹ má jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ má ké. Ṣe rí lè tán ṣe yìí, èmi àti bọ̀dá Kànmí a sì máa mú nǹkan lẹ̀. Kí lè máa wá jẹ báyìí? Ara o, ẹ lè sọ fún mi pé wà òkè tẹ́ ẹ bá jẹun, ó dá mi lójú pé ṣe bí ẹ jẹ́ kí n pa wọn mọ́.
Yẹni. Yẹni.
Yes, darling, I'm here.
Yẹni.
Yes, darling.
Kò ní yẹ. Kò ní yẹ, kò ní yẹ àwọn tó bí ẹ, kò ní jẹ́ ìran ẹ. Kí ni tí wọ́n gbọ́ ọkọ tó lọ ṣe yẹn? O lọ fi ẹjọ́ mi sùn níta, o ń fi ẹjọ́ mi sùn ará ta. Àbí ẹ̀kọ́ torí ẹ pé ṣá.
Kànmí, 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 ní sùúrù. Ẹni tí mo lọ fi ẹjọ́ ẹ̀ sùn, àbúrò ẹni. Then ọ̀rọ̀ yìí ò tí tó kó máa pariwo, kó máa raise voice ẹ, ó ti pọ̀ jù.
Oh my God, I am raising my voice.
Yes, you are.
So, in a nutshell, ò ń tà láti sọ fún mi pé mò ń pariwo nínú ilé mi.
Kànmí.
Ìwọ ló ń kọjú ònú lẹ́sìn, ìwọ ló lè sọ nǹkan tí màá ṣe fún mi. I am raising my voice lẹ́nu ẹ.
Ariwo yìí ti pọ̀ jù, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ inú àgbẹ̀. Kí ló dé gan-an? Ah!
Jesus, èmi ni kí ló dé gan-an?
Kí ló fẹ́ ṣe fún mi?
Àbí èmi ni kí ló dé gan-an?
Rí sílẹ̀ jàre.
Ṣé o rántí sọ fún ọ wípé aṣẹ́wó ni ẹ́? Ṣé o rántí sọ fún àbúrò mi wípé ṣe ló ń ta ara ẹ káàkiri? Ṣé o sọ yẹn?
Why are you saying all this?
I'm saying it because nǹkan tó ṣe ni. That is what you did and that is you. Aṣẹ́wó ni ẹ̀ tó ń bá káàkiri ni ẹ. And next time tó bá gbìyànjú irú ẹ̀, wàá ní nǹkan tí wàá fojú ẹ̀ rí.
Lẹ́nu ẹ̀.
Are you sick?
Ó la inú ẹ sọ fún mi pé aṣẹ́wó ni èmi.
Sórí kò yẹ o.
Ọ̀rọ̀ tó sọ yẹn pọ̀ jẹ́ ni ẹ lọ.
Orí ẹ̀ já.
Kọ́mí, má lóbi méjì rẹ̀, kí ló ń ṣe gan náà?
Èmi ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ló tún rọjú mọ́ mi. Ó ń rọjú, ó ń rọjú mọ́ mi. Mo ń bá sọ̀rọ̀.
Kọ́mí jọ̀ọ́, ọ̀fẹ́ jọ.
Ó tún
Kọ́mí jọ̀ọ́.
Èmi ò rọjú mọ́. Wo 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 wo, I know what to do. Mo tún bá sọ̀rọ̀, ó tún rọjú. Màá bá ojú ẹ̀ jẹ́. Màá bá ojú ẹ̀ jẹ́. What effrontery! Kí ni nǹkan tó ní láti máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀? Òní ojú yẹn ò ní fi ríran mọ́. I bet it. Kó o tún fojú ẹ̀ ríran, màá fi gígùn ni. Gbà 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 sí i. Hard.
Afẹ̀jẹ̀ sínú tó tutọ́ funfun jáde. Ẹni àfinú tán tó kọ́ ní síta bí ọmọ lọ́jọ́. Akọni alẹ́ láre bá lọ lọ òtítọ́ abàlájọ́ bọ́. Ó tó bá òun ṣe máa tán. You forget tomorrow, tomorrow. Ohun tó bá ṣe sílẹ̀, òun ṣá ló máa bá. Rọra fẹ̀sọ̀ jáyé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀rẹ́. Orí mi. Gbà mí là.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀. Orí mi, gbà mí lọ́wọ́ amúnisìn. Gbà mí láyé mi, kí n má ṣe bọ́ sọ́wọ́ amúnisìn.
Can I still see with my two eyes again?
I know it is tough. Dẹ̀ má gbàgbé pé Ọlọ́run wà pẹ̀lú ẹ. Rántí nǹkan tí dókítà sọ fún ẹ. Wọ́n ní kó má stress ojú ẹ for now. Eh? Wàá wà okay. God is in control.
Amen. Ẹ wò, ẹ need láti stress ara yín rárá, ṣe ti gbọ́? Everything máa wà alright. Ẹkún tẹ́ tún sun yẹn, wàhálà ló máa tún dá fojú yín. Dókítà jẹ́ ká mọ̀ pé tẹ́ bá ń sun ẹkún, ó tún ní nǹkan míì tó máa dá sójú yín yẹn. So ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, everything máa wà alright. Ṣé ti gbọ́? Ẹ má ro nǹkan kan.
Mo ti gbọ́. Nǹkan tó kàn ń bother mi sí ni pé láti bí ọjọ́ bíi mélòó kan tí mo ti wà níbí, kò mi ò yọjú sí mi.
Ọmọ yẹn ni fi tí ọkùn kan mi, fi tí ọkùn kan mi, fi tí wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan bá ẹjọ́ yìí kọ́ ni mo bá sọ̀rọ̀ ẹjọ́. Fi tí ọkùn kan mi, ṣe fi tí sẹ́gbẹ̀ẹ́ kan for now, okay? Àlàáfíà ẹ ló jẹ mí lógún, ìyẹn ló wà important sí mi sìn. Tí má dẹ̀ ṣe ń kúrò ń bí báyìí ni mò ń lọ report fáwọn human rights activists. Gbogbo social media ló dẹ̀ máa gbé nǹkan tó ṣẹlẹ̀ yìí jọ torí Ọlọ́run. Àbí abuse wo ló tún jù báyìí lọ? Mo fọlọ́run bàbẹ̀.
Jọ ṣe tèmi, jọ má ṣe yẹn fún, má ṣe yẹn fún kàn mí jọ, kàn bá mi wá lọ ní jọ.
Okay, máa yọjú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin kọ́ ni mo bá sọ̀rọ̀. Kí n bẹ wá lọ àbí? O fẹ́ rí kàn mí? Ok, má worry. Wàá rí, ṣó ti gbọ́? Wàá rí kàn mí, ó máa tún dé.
Sir, this is the woman.
Oh my God. Eh? Kí leléyìí? Olúwa o, kí ló tó yìí?
That voice sounds familiar.
Yes, èmi ni.
Eh? FOB. Chairman.
It's okay, it's okay. Dúró ẹ. Ẹ jọ̀ọ́, ṣé kò rí mi ni?
She can't see at all. At all.
Ọ̀dọ̀ doctor ni mo wà ni mo ti gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, ń bá wò pé that's so impossible. Ni mo ṣe ní wá wò ẹ́, mi mọ̀ pé nǹkan tó tó léyìí ni. Ah! Ìwọ àtọkọ ẹ̀ dẹ̀ pamọ́ra. Kàn mí fúnra ẹ̀ wá ń kọ́.
Ah, ó lọ, ó lọ mú ó bọ̀.
Chairman, kò lọ ń bọ̀ o. For the past few days now, àrègún tó ń jàjìkẹ́.
Eégún tó ń jàjìkẹ́ ṣe máa.
Ẹ jọ̀ọ́, àrègún tó ń jàjìkẹ́, chairman. For the past few weeks tó ti wà ń bíbá ń sìn, àrọ́kọ ẹ̀, àrí kàn mí. Àrí sà.
Exactly. Few occasions ni mo ti pe ọkọ woman láti bá wọn sọ̀rọ̀. But pẹ̀lú bí condition woman ṣe critical tó, in fact, ṣe ni wọ́n kàn back phone mọ́ mi létí. So sad. So sad.
Ìyẹn kàn mí náà. Ok, mò ń bọ̀, ẹ fún mi ìṣẹ́jú kan.
4 million.
Oh, serious? ₦4 million? Kí èèyàn lè wá pọ̀ jù? 4 million pọ̀. Kí ló máa fi 4 million ṣe?
Owó tí màá kàn fi ṣe shopping.
Ah, mo 4 million. Oh, serious, ọmọ kan tèmi fẹ́, ọmọ tèmi fẹ́. Mo máa fa ju ₦4 million lọ. But kì í ṣe sìn. Kò yẹ sìn. A máa ní láti mọ nǹkan tá a lè fi ṣe. Okay? Kí ló mi?
Nǹkan tó sọ ń sìn ó fẹ́ kí n máa ṣe overacting. Maybe I want more.
Hello, Kànmí. Ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́, kí lorúkọ tí?
Tórira ni sir.
Kí lẹ̀yin ṣe jẹ́ sí?
Èmi ni àbúrò uncle Kànmí, èmi làbúrò ọkọ wọn.
Àbájọ. Ẹ̀yin ńkọ́?
Èmi náà yàtọ̀ sí wọn, chairman. Mi ì ṣe family kan mi o. Olúwa ṣe tèmi lórúkọ ti tèmi. Ọ̀rẹ́ kan ṣoṣo tó dẹ̀ nílé ni.
Good. Olúwa dẹ̀ máa ṣe tiyín náà. Ẹ jọ̀ọ́, FOB lórúkọ tèmi. Frank Ọlátòkùnbọ̀ Balógun. Èmi ni chairman ilé iṣẹ́ tí ọkọ ẹ̀ ti ń ṣiṣẹ́. Torí Ọlọ́run, ẹ má fi sílẹ̀. Anything tẹ́ bá rò pé ó nílò, ẹ jẹ́ kí n mọ̀. A máa wá nǹkan tá a máa ṣe sí, ṣẹ́ gbọ́. Ojú ẹ̀ ò ní fọ́ lágbára Ọlọ́run. Doctor, ẹ jẹ́ kí n rí lọ́fíìsì.
Okay.
My dear, fọkànbalẹ̀ ṣùgbọ́n. It's okay, it's okay.
Ìyàwó mi, relax. Ẹ má stress, ẹ máa wà okay, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Kànmí gan ṣì máa débí.
Ọ̀dà mi ṣì máa yọjú, ṣe ti gbọ́. Ẹ ní láti stress ara yín.
Pẹ̀lú ọ̀rẹ́ mi.
Kò dé pàànà.
Pa kí ni? Ẹ má rò ìfìyẹ́ lẹ̀, mo ti fi síbi tó yẹ kó wà.
Yóò tún fi
Kí ló fẹ́ gé jẹ? Kí ló fẹ́ jíjẹ? Má jẹ ẹ jíjẹ.
Rọra, má bọ̀, má bọ̀, má bọ̀. Dúró báyìí. Dúró báyìí. Ó ti wà ókè báyìí. Ó yẹ kí n dààmú tí n bá rí. Yẹ́ pẹ̀lú mọ́ ṣe describe ẹ̀. Ó yẹ kí n lè dààmú ó.
Ò dẹ̀ try láti tún kọ́ wọn padà, bóyá àwọn ọgọ́ ti ń try láti get ibi tá wa.
Okay.
Ṣé tí ń pè wọ́n?
No, ṣebí sí ó dà pé 6 ló gbẹ̀yìn nọ́mbà yẹn.
Mi ì mọ, mi ì lọ sí.
Yeah, òun ni, òun ni. Ah! Ah! Ó ti ń rí mi.
Pẹ̀lẹ́.
Ah! Ẹ wo, ẹ káàsán mà. Ah! Ó ti ṣe dé tá ti dé. A ti lò more than 10 minutes níbi tá ti ń dúró dè yín. Ìgbà tá a dẹ̀ get yín mo a ti pé FOB pé kọ́wọn náà bá a try yín pé bí wọ́n á get yín, mo dẹ̀ shop wọ́n á ti pè yín, wọ́n á ti pè yín. Ẹ ok, ẹ jọ̀ọ́, ẹ má jò pẹ́ o, ó tutù ń lu yín gan o. Ẹ wo, ó ń ṣá, ọwọ́ mi ti gan, ọwọ́ rẹ̀ mi ti gan. Ok, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó ń ṣàgídí ní o. Ok, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ a máa dúró.
Ṣé wọ́n ti ń bọ̀ ni?
Ok.
Ṣé wọ́n ti ń bọ̀ ni?
Wọ́n ní pé ká fún wọn ní bíi 10 to 15 minutes pé àwọn máa bá wa pé cab ó máa bá wa níbí.
Ok.
Àmọ́ yẹ ni, ó ṣá, ó ṣá o, ọwọ́ mi ti gbọ́n.
Mi náà ti tọwọ́ bá Ẹ Fọlákẹ́, ó dẹ̀ try bóyá kó o pe FOB because àwọn náà ti máa máa try láti pe Aunty Lizzy so that wọ́n á lè mọ̀ pa ti get in touch pẹ̀lú wọn.
Ọwọ́ mi ti gbọ́n o. Òótọ́ dẹ̀ nìyẹn o.
Hello, jáde síta. Jáde, time ti lọ. Ó kàn dá mi dúró síbí ni. Má bọ̀, má bọ̀ jàre, má bọ̀, má bọ̀, time ti lọ náà. Ẹ́ má bọ̀, pẹ̀lẹ́.
Ó yẹ kó mọ̀ pé mi ò wá use mọ́ heels. Ìwọ náà dẹ̀ ló like.
Má bínú dẹ̀. Ṣé bọ̀bọ́ yẹn ti pè é ṣá?
Ó ti pè mí.
Ó ti pè é, kí ló ń wí?
Ó ṣàní káwa máa lọ.
Ah.
Ó ṣe jẹ́ kèmí drive.
Drive báwo? Ìjọ ò bá mi drive lánàá. Àbó rí nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ọdẹ kan máa ní kẹ. Ọlọ́run máa lọ ní kéèyàn mọ mọ́tò wa, díẹ̀ máa ló kù. Díẹ̀ ló kù kí n gba gbogbo mú mọ́tò jẹ báyìí.
Ṣé wọ́n gba ẹni àbí wọ́n ló fẹ́ gbá yẹn?
Èmi ni mo fẹ́ gbàyàn, Ọlọ́run má jàrí bí o. Ọlọ́run má jàrí bí o. Pẹ̀lú gbogbo eléyìí tó wà nílẹ̀ kéèyàn tún gbàyàn. Kí ni wọ́n máa wí? Wọlé ń tiẹ̀. Ọlọ́ka ní pé mo gbá sí wàhálà nìyẹn ò bá tún ní wàhálà nìyẹn ò bá tún kó sí.
Olórí burúkú kò síbi kankan tó ń lọ. Àṣọ olórí burúkú ni ẹ́. Níbo ló ìwọ ló ṣe yẹn?
Ṣé ó yà wèrè ni?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Mo kú o, mo ṣẹlẹ̀ o.
Kí ló ṣe burúkú yìí? Ní ibi tí a ti ń ṣiṣẹ́ torí owó tó jí gbé, èèyàn mẹ́ta ló kú sí. Bó ṣe wà yìí, ó ti dá ọ̀ràn, ó ti jẹ́ gbèsè.
Bọ́dà, bọ́dà.
Wo, jẹ́ kí n wá sọ òótọ́ ọ̀rọ̀ kan fún ẹ. Mo ti rí ẹ báyìí, mo ti mọ̀ ẹ́. Anywhere tí mo tá a bá tún ti padà rí ẹ báyìí, gbogbo wa pátá la máa wá. Ó ti yé.
Hello.
Baby, má pèyàn, má pèyàn, má pèyàn, má jò bínú, má jò bínú.
Ó mọ̀ mí o, ó mọ̀ mí o. Ẹ̀jẹ̀ bẹ́ lójú mi.
Ó ti yé mi.
Lórí burúkú. Ìrìn àjò ló sọ mi dọ́dọ̀ ọ̀kadà. Èmi tí mo níṣẹ́ lọ́wọ́ tó ń jẹ́ kí mi máa sọ̀kadà.
Hello.
Tó bá padà
Àwọn àdìbí tí àwọn èèyàn bébí tó ti pè yàn wọ́n ti fẹ́ pa pọ̀. Mo máa pè yàn, mo máa jẹ́ kí n post wọn sí Instagram. Mo máa tag commissioner sí.
Bó ṣe ásíìdì dídà lù ọ́ lára.
Pè wọ́n àbí? Baby ti padà ní ọyọ́ pé ilé máa bọ̀, ó ti fẹ́ pọkọ mi.
Bó ṣe wà yìí, ó máa ṣe orí burúkú ni. Ẹni wú ẹ̀ tí wọ́n
Ẹ tó bá fẹ́ pè, pẹ̀ tó bá fẹ́ pè, pẹ̀ tó bá
Ẹ tún máa ṣọ́gun. Baby, baby, o ti ń sá lọ, ó ti fi mí lẹ̀.
Pẹ̀ tó bá fẹ́ pè, baby. Pè é.
Ẹ máa lọ, ẹ ní sọ́rí burúkú ni, olórí burúkú ni ẹ máa lọ. Baby, jẹ́ kí n yàwọ̀, jẹ́ kí n yàwọ̀, ẹ máa lọ. Ayé yìí máa bàjẹ́, ayé yìí máa bàjẹ́.
Baby, wọlé tiẹ̀.
Bá wọn jà.
Wọlé tiẹ̀.
Baby, bọ̀.
Wọlé tiẹ̀, wọ́n ní kó wọlé.
Alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, ìwọ aláìní tẹ̀lọ́rùn. Ṣàgbéjẹ́ mọ́. Alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, ìwọ aláìní tẹ̀lọ́rùn. Ṣàgbéjẹ́ mọ́.
Ó tẹ̀ tí wàá sùn mí rárá o. Tí ò bá jẹ́rù bẹ̀yẹn ni bọ̀bọ́ yẹn ti rí mi ńkọ́, kó lọ jẹ́ àárín àwọn èèyàn ẹ̀ ló ti rí mi, ó lóun máa dá sídìí sí mi lára.
Baby, ó ṣàmàdúpẹ́ pé kò jù bẹ́ẹ̀ yẹn náà lọ. Mo fẹ́ jẹ́ kó fọkàn ara ẹ balẹ̀. Àmọ́ ká má parọ́, bọ̀bọ́ yẹn ní ilẹ̀ o.
Mo rí bẹ́ẹ̀ náà, mo rí bẹ́ẹ̀ náà.
Tó lóun máa dá sídìí sí ẹ lójú, ó máa
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, mo gbọ́.
Mo rò pé ti yanjú ọ̀rọ̀ yìí ni.
Ti yanjú ẹ̀ lóòótọ́, baby, àmọ́ ó kọjá bá ṣe ń sọ, kọjá bẹ́ẹ̀. Àwọn ẹ̀mí tó lọ sọ́rọ̀ yìí pọ̀ gan-an. Àwọn tí ò dẹ̀ tí kú, tí ò dẹ̀ kú sí náà, wọn ò balance mọ́. Ṣe bára wọn náà ni bọ̀bọ́ yẹn ń sọ? Ojú àgbọ̀n nǹkan tó ń sọ. Mo sọ ń dọlọ́kadà, mo sọ ń dọlọ́kadà, àbí dáadáa ló ń wí. Àmọ́ pẹ̀lú gbogbo eléyìí tó ti ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹni tó máa kú ti kú, ẹni tó máa rí bó ṣe máa rí, ó ti rí bó ṣe fẹ́ rí. Bó bá kàràǹgìdá, máa mọ́lọ́pàá ká máa mọ́lọ́pàá rìn káàkiri ni. Ẹ bá àbí máa wọ́ mú yín, máa rọ́lọ́pàá tí wọ́n máa mú rìn káàkiri.
Ibi ọ̀rọ̀ ọlọ́pàá kọ́ leléyìí o, because ọ̀rọ̀ ogun kan ọlọ́pàá, bọ́bọ́ yẹn ń sọ̀rọ̀ ogun dẹ̀ gbọ́ pé èdè ló ń sọ, ó lóun máa ṣògùn ṣe, òun máa ṣe gbá acid yẹn ló tiẹ̀ ń dẹ́rù bèmí jù. Nǹkan tèmi tiẹ̀ ń rò ni pé bóyá ká relocate lọ sí Abuja àbí Ghana. In fact, Abuja yẹn dáa.
Ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Jọ sọ̀rọ̀ ọlọ́pọlọ nù nǹkan tó ń sọ yìí. Kí n lọ sí Ghana àbá Abuja nítorí nǹkan ṣẹlẹ̀ ń sìn, máa wá fi gbogbo nǹkan tí mo nílẹ̀, máa fi properties mi lẹ̀ bí, máa fi gbogbo nǹkan tí mo nílẹ̀ bí, máa ní pé mo gba Ghana bí Abuja lọ. Ṣé tógun bá ń léèyàn, ṣé èèyàn fi gbogbo nǹkan tó nílẹ̀ ni? Ṣé bí èèyàn máa wà ní èèyàn máa yanjú ẹ̀ ni? Gbogbo nǹkan tí bá fílẹ̀ yẹn sì ta ló fẹ́ dà? Á wà di tẹni ẹlẹ́ni. Téèyàn bá ń jìyà, ṣé kò ní mọ̀ torí nǹkan tó ń ṣe ń jìyà ni? Màá fi gbogbo nǹkan tí mo nílẹ̀, màá abandon ẹ̀ fún èèyàn kan. Àbí nǹkan tí tó bá jẹ́ pé nǹkan téèyàn tí èèyàn bá mójútó, ṣé bí tẹni ẹlẹ́ni ló ń dà? Màá lọ Ghana àbí lọ sí Abuja, àbí kí ló ń tà láti sọ?
Ah, baby, èmi kọ́ ló yẹ kó kanra mọ́ èmi.
Mi ò kanra mọ́ ẹ o, mo kàn explain, mo kàn sọ fún ẹ pé idea tó mú wá kì í ṣe idea tó wà òkè ni.
Tẹ́mi bá wà mà ní èèyàn ní properties.
Oh my God.
Ṣé àgbọ̀n nǹkan tẹ́mi ń sọ o?
Oh my God.
Èmi feel pé adẹ́ta gbogbo àwọn properties yẹn wọ́n lọ fi bẹ̀rẹ̀ l'Abuja. Mo lẹ́gbọ̀n tó jẹ́ pé gbogbo àwọn politician yẹn ló mọ̀ l'Abuja. Before you know it, you start making money. Wọ́n á dẹ̀ ti rọ àwọn properties mi sí Abuja. Bíbí mi ò fẹ́ jẹ́ kán dá sídìí sí ẹ lára o. Tó bá dá sídìí sí ẹ lára, èmi máa fi ẹ lẹ̀ o. Ìgbà yẹn lọ́mọdé lọ́mọ lóbìnrin. Ìgbà tó ń da ló dúró. Mo ń sọ fún ẹ o, mi ò fẹ́ fojú sunkún ọkọ, jẹ́ ká máa lọ sí Abuja jẹ́jẹ́ o. Abuja máa bẹ̀rẹ̀ life wa mẹ́, kò sí kòkó, kò sí traffic, business máa máa lọ dédé.
Ah, ẹ rọra sà. Yes sir. Ah, rárá o, ṣé tí rí bí ta tẹ̀ wá yìí, ó wọ̀n bí 24/7 náà tán kí náà pè heater bẹ́ẹ̀ ni, 24/7 náà òun náà tán fún wa àti ẹ̀ feel anything, gbogbo bí ló wọ̀n. Ah. Àwọn náà lọ wọlé báyìí, àwọn náà lọ wọlé bọ̀.
Ẹ kú lé o.
Àǹtí Lizzy, ẹ káàbọ̀.
Ṣé wàá ókè o?
Gbogbo ẹ̀ náà là ń gbádùn, wọ́n tẹ̀tẹ̀ wá sí rẹpẹtẹ ni. Gbogbo bí ló ń wọ̀n máa tẹ̀ fún pé àti ní Nàìjà rárá. Bẹ́ẹ̀ni, Sister Lizzy.
Kálẹ̀ bá sọ̀rọ̀.
Daddy.
Oh.
Hello, Daddy. I'm fine. Oh. Mo wà okay, sir. Mo jáde ni. Yeah.
Guess what, Dad? I've got good news for you. Mo ṣe rò pé màá pè yín lọ́la náà ni. Yeah. Wọ́n ti fún wọn date o. Yeah, 23rd of next month. Come on, Daddy, are you joking? 23rd of next month, pẹ́. Daddy, kò pẹ́.
14.
Kò pẹ́. Daddy, torí ẹ sanwó gan ni, owó tẹ́ san yẹn gangan ló jẹ́ kó tètè rí date yẹn. Ẹ máa wo èèyàn tó wà lórí waiting list ni 3 months, 6 months, 1 year. You've got people over 1.5 years on waiting list. Yeah, Daddy. Ẹ̀mí patient NHS ní lójoojúmọ́ ni. It's not easy. Yeah, it's just because you're paying. Ẹ má worry, Daddy. I promise you she's gonna be fine. Trust me on this, Dad. She's gonna be fine.
Amen. Amen.
All right, Daddy. Mo hope lọ́la. All right, Daddy. Love you. All right, jẹ́ n pass phone back sí Aunty Folake. All right, Dad. Take care of yourself, please. Okay. Bye. Ẹ pẹ̀lẹ́. Ṣé ti jẹun?
Are you okay?
Yeah, I'm fine, thank you.
Just take some nice deep breaths and just relax. We'll soon be on our way.
All right, thank you.
Ah, Olúwa ṣeun o. Ah, mo fọkàn mo gbàdúrà ní pé wọ́n lọ jẹ́ kí kinní wà successful. Mo mà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Aláàánú ṣeun, ṣeun, ṣeun. Ah, ó yá yá, ká máa lọ síta, ká lọ dóde dókítà.
Ah, mo ti ń try number ẹ̀. Mo ti pè ẹ́, pè ẹ́, pè ẹ́ wó. Sórí network ìlú yìí yẹn àfi sùúrù. Mo ti pè ẹ́ gan. Mo pe aago ẹ títí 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 títí. Ó kàn ń wọ voicemail mi. Ìyá, àfi sùúrù. Ṣáà take it easy, take it easy o. Because tó bá kú, àìmọye ẹgbẹẹgbẹ̀rún obìnrin tó máa kọjá tọkọ ẹ máa tó tiẹ̀ tún wulẹ̀ fine ju tiẹ̀ lọ. Báwo lọkùnrin ṣe máa nà ẹ́ tó jẹ́ sẹ́yìn pé ń kún ẹ lẹ́sẹ̀? Ọlọ́run ò ní jẹ́. Èmi ọmọ tí ìyá bí tó fọjá ràn, ọkùnrin ò lè bá mi dánrọ́ ẹ̀ wò. Kò tí ì ní gbé mi ní 40 kan báyìí, máa ti rọra stop ẹ̀. Ah, no, mi lè wulẹ̀ para mi o. Mi lè para mi rárá ni. Mi lè kún torí ọkùnrin kan. Ah, ó fọ́ ẹ ló, ó mú ẹsẹ̀ ó kan, ó fọ́ ẹ lẹ́sẹ̀. Kí ló dé? Ah, and besides, o ò sì bímọ fún. So ẹni tẹ́ máa ń sọ ilé ọkọ mi ni màá kú sí. Wàhálà àti ìdààmú ló máa ń gorí èèyàn. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀ o. Tètè jọ nítorí Ọlọ́run. Make hay while the sun shine. O ní láti mọ̀ nǹkan tó fẹ́ ṣe. Ah, wàá fi sílẹ̀ ni. Wàá fi sílẹ̀ ni o. Domestic violence ara ẹ̀ náà nìyẹn, ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Ah, no, o ní láti fi sílẹ̀ ni o. Because ó kàn máa, ó máa pẹ́ ńjọ́ kan, ó máa lọ sí ẹ́ secretively. Nobody will know about it. Ẹbí àtàrà gbogbo wọn ò ní mọ̀. Èèyàn tó ti ń nà ẹ́ to that extent tó ò tiẹ̀ lè sọ fẹ́ nìkan. Definitely tó bá pa ẹ́ńjọ́ kan, ó máa kàn lọ sí ẹ́ síbì kan ni. Kò ní sí anybody tó máa mọ̀. Ah, tó bá ti kan ẹlẹ́sẹ̀ títí gbogbo ẹsẹ̀ ti kán, ó ti tán nìyẹn o. Ó ti tán nìyẹn. Kò sí wàhálà, màá tún máa bẹ sọ̀rọ̀ ṣáá anyway. Ó take care ara ẹ̀.
Mo padà bá yín lọ́nà. Mo sọ fún yín pé mo ò ní pẹ́. Ẹ pẹ̀lẹ́ àǹtí Yẹmi. Ẹ ṣe pẹ̀lẹ́, a dúpẹ́ fọ́lọ́run.
Ẹ ṣe gan-an, àǹtí Lizzy.
Ẹ ṣeun wa o. Kò tọ́pẹ́ jàre, ẹ pẹ̀lẹ́. Ah, tó bá máa dọ̀là ń sìn yìí, gbogbo dressing ojú yín la máa yọ.
Irọ́ ni.
Ah, ọ̀la ni.
But tẹ́ bá yọ, ṣó máa ríran?
Immediately lágbára.
Ní ojú ẹ̀ máa là.
Ẹ bá wo bá.
Olúwa ṣeun o. Tó máa fi ojú ìran lọ́la. Ó máa rí mi.
Mo tiẹ̀ ti, in fact, nǹkan tí mo ti ẹ̀ rí, because mo ti ojú yẹn ti change.
Really?
Nǹkan tí mo, yes, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí àwọn nǹkan tí mò ń rí kò dàbí nǹkan tí nísìnyí báyìí, ojú yẹn ti ó ti change gan ni. Nǹkan tí mò ń rí ti yàtọ̀.
That's good news.
Àwọn òyìnbó yẹn yín doctors yìí ẹ máa ń try o. Igbákejì Ọlọ́run làwọn doctors yìí. Ah, Ọlọ́run, mi ò lè wait.
Báwo ni ẹja lọ́dún mọ́tò?
Mi ò lè wait.
Ẹ pẹ̀lẹ́, ẹja.
Mi ò tẹ òtútù yẹn ò mú mi mọ́. Òtútù ò mú mi mọ́.
Tínú èèyàn bá ti dùn báyìí, gbogbo nǹkan ẹ sún wọn wọ́n bíbá kalẹ̀ lọ́pọ̀ ẹ fi brake yẹn hàn. Ẹ jẹ́ assist wọn bíbá, ẹ pẹ̀lẹ́, ẹ ṣáà ní ẹ farabalẹ̀.
Rọra rọra máa gbẹ́sẹ̀ o.
Oga, ya za a yi yanzu? I no like am for this place at all, ko?
Ah, you like am o.
Oh, no, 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 no. Oh, madam, what? I no like am at all. I no like am. My dear, mi ò like ẹ. A lot of things to do here now. I interlock wà bẹ́ẹ̀ àti ṣe àìmánì láti paint ilé gbogbo yẹn wà bẹ́ẹ̀. Please, can you get another place for us?
Ah. Oga, I no like am for this place at all.
I no like am tó sọ yẹn. Nọ́mbà tó mọ̀ kó like ẹ̀, kí ló mú wa wá bí fún?
Baby, nǹkan tó ń sọ kọ́ nìyẹn. Ṣé o mọ̀ pé àwọn Haúsá gbogbo ọ̀rọ̀ wọn àyà àì ni. My oga, he say he no like am, no be you.
Ó ṣé mi lóyìn sọ, mi ò like ẹ o. Tó bá gé mi ní hi, mi ò like ẹ o.
Ya za mu yi yanzu? Ina za mu samu? Ai baba, akwai wani gidan da za mu iya sar musu.
Ah, Oga, you know we get one for Wuse and another one dey for Asokoro. And the one wey dey Asokoro, e make sense. Make we go there.
Asokoro, ah, na ma manta akwai.
Ṣé a ti ní problem báyìí?
No, a ní problem.
Bó ló ń já Asokoro?
Ah, baby, fọkànbalẹ̀. Asokoro yẹn dà gan, ṣó tẹ̀ rí àwọn ilé ńláńlá ló wà ńbẹ̀. Ṣùgbọ́n Wuse yẹn mi ò like ẹ̀, ọjà ni.
Àǹtí, Wuse wà okay.
Ah, àǹtí, bẹ́ẹ̀ ṣe sọ, ọkọ mi, mo mọ̀ wọ́n dáadáa, wọn ò ní like bí ọjà, wọn ò like ariwo rárá. Mo go Asokoro.
Ba wani abu, ba wani abu. Ni zan tura ka, ka je ka same su. In ka same su, za ku magana. Ya, how we go talk am for problem money?
Ṣáà ní rí nǹkan tá a fẹ́ rà náà ni ká tó máa sọ̀rọ̀ price.
Ba damuwa, ba damuwa. Shikenan, ba damuwa, ba damuwa.
Ohun tó bá fi ọgbọ́n burúkú kó jọ, pàbó ló máa já sí.
Mr. Adébọ́lá.
Mo ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ náà bá máa wò, ọjọ́ tẹ́ ẹ dá fún wa lórí last property yìí ó ti pé. And by now, àwọn tó wà nílé yẹn ó yẹ kán ti kó kúrò sá.
Like we said, èèyàn kan náà ló ní àwọn properties yìí and ẹni ò dẹ̀ ní pẹ́ dé láti òkè òkun torí la ṣe invite yín wá síbí.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún yín, tí ò bá sí àwọn nǹkan kan tí ó ṣẹlẹ̀ lọ́tùn lósì, òun ló fà á tí ó ì fi wá bó ṣe wà yìí. Wọ́n báwo, gbogbo ohun tó jẹ mọ́ ìwé ilé ẹ̀, òun ló ti wà níbí.
Oh, thank you.
Ẹ yẹ̀ wò, tí nǹkan míì bá dẹ̀ tún kù tẹ́ ò rí mbẹ̀, ẹ jẹ́ kí n mọ̀.
Okay. Ah, no problem. Ẹ ṣé gan sir. It's nice doing business with you.
Ṣé ìwọ mọ̀ pé kó help mi láti pack ẹrù? Má worry, ẹrù mi nìkan ni máa pack. Wá, no, mo mean ẹ o, ẹrù mi nìkan òun ni máa pack. Kó jókòó síbẹ̀ yẹn. Jókòó síbẹ̀ o. Ok, kí n jókòó síbẹ̀.
Comfort.
Hello, Daddy. Ẹ hold on. Unpack ẹrù, mo ṣe lọ́dọ̀ wọn sìn. Ẹ fòbí fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ sọ fún wọn pé máa pọ̀ wọn lórí video call, ẹ má lọ sínsìn nǹkan tá a fẹ́ sọ.
Ah, wọ́n ní àwọn máa pè yín lórí video call kí n má bàa gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ.
Yes ooo.
All right, Dad. I'll call you later. Bye.
Ẹ tẹ́ ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Ẹ sọ fún wọn pé mo wà níbí ni.
Ẹ máa pè lórí video call. Mi ì dẹ̀ ní gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Nǹkan tí òun fẹ́ sọ àbí tí a fẹ́ sọ.
Tí a fẹ́ sọ.
Ó tẹ̀ ti dá. Orí video call yìí ṣàánú. Láti ìgbà tó ti la ojú ẹ̀ yìí tó ti fi rí o.
Of course.
Every time tí wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀, orí video call always. Well, Olúwa ṣeun.
Bíbí ibo ló wà náà, time ti lọ.
Hello, baby. Baby, I'm sorry. Èmi kọ́.
Má jẹ́ ká miss flight yìí.
Ìwọ máa lọ, èmi máa wá bẹ́ẹ̀ lálẹ́. Máa board night flight. No, baby, try to understand. Àwọn people yẹn, wọ́n kàn fẹ́ jẹ́ kí n bínú ni. But mi ò fẹ́ bínú, mo mọ̀ pé ò like kí n máa bínú. If not, màá ti bínú fún wọn ni. Ẹ wọ́n ní chairman yẹn ò ní pẹ́ dé mọ́. Yeah, let me just wait. Ìwọ dẹ̀ lọ yẹ kó lọ sort ọ̀rọ̀ new manager yẹn. Èmi á wá bẹ́ẹ̀ lálẹ́.
Oh my God.
Ok, kò sí problem, kò sí problem. Ìwọ ṣáà make sure pé o gba àwọn documents yẹn bọ̀ lọ́wọ́ ọkọ ẹ̀. Ṣùgbọ́n ẹ ok. Ẹ hotel tá a máa wà l'Ábùjá yẹn náà ni.
Yeah, I know now. I love you more. Bye.
Okay dear. Okay, no problem.
Ẹ má ẹ jẹ́ n paná o. Ooo, owó nìkan ló lè ṣe o. Mo dá sọ̀rọ̀ bí báyìí. London here I come. Ah, ọmọ, màá kọ́kọ́ lọ máa ó mọ̀ nǹkan tí màá kọ́ lọ ṣe. Ọ̀yà mi tẹ̀lé sọ̀rọ̀, mi ní sọ̀rọ̀. Gbàgbàgbàgbà. Ẹ̀yin náà gbà lọ́wọ́ bí.
Màá fún òkè tó gbà ní o.
Ah, ó dáa. Ẹ báwo lẹ ṣe máa ṣe ń sìn? Ìwọ ń tiẹ̀ ṣọmọ owó lè lọ bá ṣọmọ aspa pé sister in law.
Níbo? By this time tomorrow, èmi gan ti wà London. Bí a kẹ́ sọ fún agent àlíkọ́ lọ́ máa bá client wọn sọ.
You guys are not serious.
Zomana.
Ẹ̀sìn ọmọ náà wò bó ló ti.
Ah, ẹ ti ya àbọ̀dá onídàájú sọ pé ẹ ti ya wèrè, nǹkan burúkú lẹ ṣe yìí o.
Ẹ má sọ bẹ́ẹ̀, tí bá ya wèrè máa ya wèrè sínú owó ni o. Kí ló kù lára yẹn tí fẹ́ máa dúró tì? Àárọ̀ la tó bá lajú báyìí, a rí i pé orí òun ti.
Ìyẹn ò dẹ̀ kan àwa mọ́ kọ́ ló ń fòfò rẹ̀.
Ẹ wọlé o, ẹ wọlé o.
Ìfẹ́ lọ mọ́dà mi lọ́mọ.
Ó jẹ́ wọlé lẹ́rọ̀.
Ìgbéraga.
Ẹ ó jẹ́ wọlé.
Take it easy, take it easy. Ilé ayé na softly softly. Ohun tó bá fi ọgbọ́n burúkú kó jọ, pàbó ló máa já sí. Má fi àìní sùúrù paná ìfẹ́. Ojú kòkòrò á máa ba nǹkan jẹ́, á máa ba nǹkan jẹ́. Alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí. Ìwà aláìnítẹ̀lọ́rùn. Ṣàgbéjẹmọ́. Alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí. Ìwà aláìnítẹ̀lọ́rùn. Ṣàgbéjẹmọ́wọ́. Káfínú wẹ́nu, ó lè fọgbẹ́ burúkú. Ọ̀rẹ́ dání kò tó pọ̀, ẹni abínibí ń dání. Ọgbọ́n ló fi ń gbélé ayé o, agídí ó máa lè ṣe rárá. Ọgbọ́n ló fi ń gbélé ayé o, agídí ó máa lè ṣe o. Because of wetin you go chop, owó àbá tẹlòmíràn jẹ́. Ó sọ ọmọlúwàbí rẹ̀ dànù, ọmọ níbi níran wá ṣìwà o.
Kábíyèsí Ọlọ́run, ọba mi àrà. Hey, ojú ẹ̀sìn kan mi lóṣù yìí. Àdúrà ni mo gbà pé kójò yìí má rọ̀.
Ẹ gbà mí. Who báwo? Who is there? Who is there? Eh?
Wetin happen?
Wetin happen báwo? I don't understand. What are you doing here? Who are you?
Oga, na the question wey I go ask you be that, say wetin you want here? You get appointment with Colonel?
Who is Colonel? Who is Colonel?
My oga now.
Who is your oga? Wait, who put you here? I want to see that your oga. Because this is my house. I bought this house about 2 months ago.
E be like say you no know where you dey go. Ah. Check the address where you dey go well well, eh?
Ẹ gbà mí. Ẹ gbà mí.
Ọ̀gá.
Ẹ gbà mí.
Ẹ dá èmi lóhùn, ilẹ̀ ìṣòro ló tún fẹ́ rọ̀ yìí náà.
Alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí. Ìwà aláìnítẹ̀lọ́rùn.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀, bàbá?
Ẹ jọ̀ọ́.
Ṣàgbéjẹmọ́.
I mean, àdúgbò yìí, street yìí gangan gangan, ẹ jọ̀ọ́, kí náà pè?
Anthony Christian lẹ́wà yìí.
Anthony Christian ni.
Bẹ́ẹ̀ni.
Anthony Christian ni mo wà yá àbí? That means pé mo mọ nǹkan tí mo ṣe, orí mi ò dàrú. Ilé tí mo rà láti bí oṣù bíi 2 sẹ́yìn. Mo dẹ̀ débẹ̀ sìn, sójà ti wà ń bẹ̀, ó lọ́gàá ọkọ̀ wà nulẹ̀.
Ọ̀gá, èmi ò mọ̀ pé ilé Colonel Gobe lẹ wá.
Lọ́rọ̀ wo?
Bẹ́ẹ̀ mo sọ fún yín, ilé Colonel Gobe rẹ̀ wọ́n nà yín gírígírí ní.
Colonel Gobe wo?
Ẹ ṣáà mi lóhùn, òjò lóṣù tó fẹ́ máa rọ̀ yèmí lọ àwọn customer ti ń
Ẹ wo, kó kọjá Gobe, kó jẹ́ Colonel wàhálà, kó jẹ́ Colonel ìdààmú. Èmi gbà sọ fún pé professor orí burúkú ni mí.
Bẹ́ẹ̀ ṣe tó lẹ́sẹ̀ balẹ̀.
Lóòótọ́, kò sí wàhálà, ẹ̀rí ìrànwọ́.
Ọ̀dà kò burú.
Nǹkan jẹ́, á máa ba nǹkan jẹ́. Alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí. Ìwà aláìnítẹ̀lọ́rùn.
Come on, Are you sick or something? What What is it?
Ṣàgbéjẹmọ́.
Ẹ máa rò kó bí àtúntò ẹ jẹ́ sójà. Ẹ fẹ́ máa fi ẹ̀yàn jẹ. Ẹ fẹ́ máa fi ẹ̀yàn jẹ. This is my house.
Ìwà aláìnítẹ̀lọ́rùn.
You again. And you can't chase me from my house.
Wetin happen now?
This is my I bought this house about 2 months ago.
Ṣàgbéjẹmọ́wọ́. Káfínú wẹ́nu.
Yes.
You dey look for wahala o.
Ó lè fọgbẹ́ burúkú.
Go and bring him. Go and bring him out.
Ọ̀rẹ́ dání kò tó pọ́n.
Bring him out.
Ẹni abínibí ń dání, ọgbọ́n ló fi gbélé ayé, àgídí ó máa lè ṣe rárá, ọgbọ́n ló fi gbélé ayé.
Ìgbà tí bọ́bọ́ yìí padà kọjá yẹ, orí ẹ̀ ọ̀yọ́ o, ó wọ gòǹgbé, orí ẹ̀ ọ̀yọ́.
Ó sọ ọmọlúwàbí rẹ̀ dànù, ọmọ níbi níran wá ṣìwàwù. Má fi àìní sùúrù paná ìfẹ́. Ojú kòkòrò á máa ba nǹkan jẹ́, á máa ba nǹkan jẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yẹni. Mo ń lọ sí Amẹ́ríkà tó bá di next week. Á dẹ̀ tó bí oṣù mélòó kan kí n tó padà.
Okay, sir.
Mo ní láti sọ fún ẹ torí tí mo bá ti padà dé, mi ò ní padà sínú ilé.
Sir, kí ni mo ṣe, sir? Ṣé fẹ́ ta léyìn ni? Okay, no problem, sir. Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ yín fún ni pé kẹ́ fún mi ní few time láti pack gbogbo àwọn ẹrù mi kí n hang ẹ̀ sáwọn ibi kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́ sir, ẹ kàn fún mi ní time díẹ̀, sir, ẹ jọ̀ọ́.
Ti wà. It's fine. Ọmọ yẹn.
Sir.
Check our documents.
Sir. Ah, sir. Ah, ẹ ra ilé lórí orúkọ mi. Ah, what have I done, sir, to deserve all this from you? And what do you really need from me, sir? Oh, ẹ ṣé, sir.
Jókòó.
Ah, rárá sir, mo wà okay báyìí ni, sir.
Tó o bá ti jókòó, mi ní sọ nǹkan kan.
Ah, rárá, èmi kàn wà okay kí n kàn kúnlẹ̀ báyìí ni. Mo ti wà okay báyìí, sir, ẹ jọ̀ọ́, ẹ máa sọ lọ.
Sit, sit. Jókòó, mo insist. Ọmọ yẹn.
Sir.
You see, ìbò sí kò sóbìnrin gidi níta mọ́, kò sí olóòótọ́ mọ́, ẹlẹ́tàn ló pọ̀ ní gbogbo wa kékeré. Tá a bá jàjà wárí kan tí ó bá jẹ́ lóòótọ́, tó jólódodo, ó yẹ ká encourage rẹ̀ níbẹ̀. You have been a very faithful lady to Kànmí. Aya téèyàn fi máa ń tọrọ aya ni. Ṣùgbọ́n gbogbo ẹni tá a bá ṣe sí kọ́ ló máa mọ̀. Gbogbo nǹkan tí mi ń ṣe fún ẹ yìí, àjùmọ̀bí ò kan tàánú ni o. Ẹni tọ́lọ́run bá rán sí ni pọ́n ṣe ni lórí ló máa ṣe ni lórí. I do not need anything from you. Kì í ṣe pé mo ní kò sí ní tó lè ṣe fún mi, ṣùgbọ́n ó wà unconditional. Mi ò torí nǹkan kan ṣe nǹkan kan fún ẹ. Mo kàn ṣe tèmi torí pé mo rí pé o nílò ẹ. Torí pé ojú ta bá ti gbá lẹ́sẹ̀ẹ́, ta fín lè fín, tá da yẹ̀pẹ̀ sí, tójú èèyàn ò bá dẹ̀ fọ́, ó yẹ kó ríre. Ojú ẹ ṣì máa ríre jù báyìí lọ. Gbogbo nǹkan tí mo ṣe fún ẹ pátápátá, ó wá láti inú mi wá. Mo dẹ̀ yọ̀ǹda ẹ̀ fún ẹ.
Ẹ ṣé gan ni, sir.
It's okay, it's okay, It's okay, it's okay, it's okay.
Ẹ ṣé, sir.
Yẹni. It's okay, it's okay. Lágbára Ọlọ́run, tí mo bá dé láti US, ó máa meet ìyàwó mi. Okay.
Ṣé Aunty Joy?
Kò ń ṣe Aunty Joy. Kò ń ṣe Aunty Joy. Ìtàn ńlá ló rán mi létí ẹ̀. Ó ti tásìkò náà tó yẹ kó gbọ́. Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, Joy, Ayọ̀ ni mo ṣe bó máa fún mi, ṣùgbọ́n opposite ni mo rí látọ̀dọ̀ ẹ̀. Mi ò mọ ohun tó dé tó jẹ́ pé gbogbo àwọn tí mo fọkàn tán, òun náà ń fi gígùn mi lọ́kàn, náà ń fọ̀bẹ gún mi lọ́kàn. Joy ṣe tiẹ̀, Kànmí náà ṣe tiẹ̀. Joy gangan là bá pèlè tó lọ kàdánwò wá bá mi. Mi ò mọ ibi tó ti fara kó nǹkan. Ó lọ fara kárùn. Ó affect ilé ọmọ ẹ̀. Ó affect àtọ̀ tèmi náà. Wọ́n látọ̀ ò lè dánmọ́. Ṣùgbọ́n àwọn dókítà ní kí n máa lògùn. Wọ́n ní kò sí nǹkan tó kọjá àdánwò. Wọ́n ní bọ́lọ́run ṣe dá àìsàn, níṣe ló dáwòsàn sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní kí n dáwọ́ à ń súnmọ́ obìnrin dúró náà for a while.
Okay. Ah, ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tó fi jẹ́ pé last time tí mo wá bá yín ní hotel yẹn tí ẹ fi bá mi ṣe anything?
Ó tún rán mi létí ọjọ́. Ọmọ ẹ̀, wọ́n ní kò sí ẹni tá a máa fi orúkọ tí ò ní bọmọ jẹ́. Kò sẹ́ni tá a gún lábẹ́rẹ́ tí ò ní kérora yé. Kò sẹ́ni tá a gún ní kẹ́sẹ́ tí kò ní gbin. Ṣùgbọ́n ṣé tá a bá fi ìkan san ìkà, ṣó máa ní kóró kà pín ni? Here is my decision. Ọmọ ẹ̀, mi ò ní fọwọ́ kàn ẹ́. Torí kò sí nǹkan kan tí mo fẹ́ fi ẹ́ ṣe.
Ẹ ṣe sá.
Oh!
Ẹ pẹ̀lẹ́ sá, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré bá yín fọ̀ ní bathroom.
It's okay, it's okay, fair about it.
Má bá yín fọ̀, máa gbé sìn sá.
Má worry, máa clean it fún ẹ.
Ẹ má bínú, inú mi ló dùn jù sá, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Oh. It's okay. Ó dà sí tẹ̀ náà.
Bẹ́ẹ̀ni sá.
Okay. Jẹ́ kí n clean it up. Nǹkan tó ṣẹlẹ̀ kọ́ yẹn. Mo ti wà okay nígbà tí mo wá bá ẹ lóòtẹ́ẹ̀lì. Oh yes. Nǹkan tí mo sọ́njọ́ yẹn náà òótọ́ ni pé mi ò fẹ́ fìkà sànkà. Ìwọ kọ́ ló ṣẹ̀ mí, Kànmí ló ṣẹ̀ mí. Tí n bá ní mo kì ẹ́ mọ́lẹ̀, mo bẹ́ẹ̀ lájọṣepọ̀ jọ. Kí ló irun, kí ló tu lára mi? Ó ní mo ṣe rò bẹ́ẹ̀ pé jẹ́ kí n fi Kànmí sílẹ̀. Ní tèmi rò ní pé ó máa dùn ún pé nǹkan tóun ṣe sí mi, tèmi náà bá ṣe é sí, ṣé ó máa dùn ún? Ṣé ó máa sunkún? Kó ní kọ̀là ọkàn, kó tiẹ̀ má wùwà burúkú yẹn mọ́, ṣùgbọ́n mi ò rí pé ó dùn ún. Mo kàn ní pé tí n bá ní kí n ṣe nǹkan kan, ìwọ náà ló tún máa fara jìyà. Sórí kò pẹ́ sígbà yẹn ni èmi náà ti wà okay. Medically, wọ́n ti ní mo ti wà okay. Sperm count yẹn ti improve dáadáa. Ìròyìn yẹn ni mo fẹ́ lọ mú bá ìyàwó mi nílé. Tí mo fi bá òun àti Kànmí. Wá, bá a ṣe níyẹn máa ṣẹlẹ̀ nìyẹn, okay? Fọkàn ẹ balẹ̀. Ìyàwó mi tuntun wà l'Amẹ́ríkà. Ó ti fẹ́ bí ọmọ báyìí.
Oh, congratulations, sir.
Thank you.
I'm really happy for you, sir.
O ṣé. Tó bá ti bímọ yẹn tán, èmi àti àjọ ń bọ̀ nílé. Gbogbo wa ló máa meet àti dẹbí.
Ẹ ṣé, sir.
Àti dára, ṣó ti yé ẹ?
Ẹ ṣé gan, sir.
You know, tí ó bá dẹ̀ ti Fún mi lọ́mọ yẹn, mo ti mọ̀ pé màá sọ ní Desmond Ìdẹ̀ra ló wà.
Oh, nice name, sir.
Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ẹ ṣé gan ni, sir. Ẹ ṣé gan, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣé, sir.
You are most welcome. Má dúpẹ́ mọ́, má dúpẹ́ mọ́, má dúpẹ́ wá. Cheers, my dear. To the newest landlady in this neighborhood.
Ah, wọ́n ní ẹni tó ṣubú wọn ló parí ijó. Abẹ́rẹ́ ayé mi bá ìtúrí Ọlọ́run. Gbogbo nǹkan tí mo ti ń ṣiṣẹ́ fún láti ọdún tó ti pẹ́ sẹ́yìn, gbogbo ẹ̀ dẹ̀ bàjẹ́ láàrin oṣù 2. Ah, ṣé ibi máa wá pa mí kú sílùú Àbújá yìí ni? Ah, Ọlọ́run. Mo jòyìn, mo jòyìn. Tálàárọ̀ bá ní kó dáa fún alálẹ́ ò máa ní jẹ́. Kò dẹ̀ síbikíbi tó lè wù kó wà lórílẹ̀‐èdè ayé máa rí ẹ ṣáà ni. Ah! Kí ni mo fẹ́ ṣe o? Wọ́n ní tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí.
Thank you. Alẹ́ yìí, alẹ́ yìí o, alẹ́ yìí, alẹ́ yìí, ìwà aláìnítẹ́ lọ́rùn. Sọ àgbéjẹmọ́. Alẹ́ yìí, alẹ́ yìí o, alẹ́ yìí, alẹ́ yìí o, ìwà aláìnítẹ́ lọ́rùn. Sọ àgbéjẹmọ́wọ́ o. Easy easy, my brother. Jẹ́jẹ́ láyé gbà ṣó ń gbọ́. Ìfẹ́ tó tọ́ ṣòro láti rí sẹ́ o. Eh, eh, eh. Take it easy, take it easy. Ilé ayé na softly softly. Ohun tó bá fi ọgbọ́n burúkú kó jọ, pàbó ló máa já sí. Má fi àìní sùúrù paná ìfẹ́. Ojú kòkòrò á máa ba nǹkan jẹ́, á máa ba nǹkan jẹ́. Alẹ́ yìí, alẹ́ yìí o, alẹ́ yìí, alẹ́ yìí. Ìwà aláìnítẹ́ lọ́rùn. Sọ àgbéjẹmọ́. Alẹ́ yìí, alẹ́ yìí o, alẹ́ yìí, alẹ́ yìí o. Ìwà aláìnítẹ́ lọ́rùn. Sọ àgbéjẹmọ́wọ́.
Ìjọ Afẹ́lẹ́lẹ́ ni mò ń lọ.
5,000. 5,000.
Afẹ́lẹ́lẹ́ ni mo sọ pé mò ń lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀dẹ̀ ní bẹ́ẹ̀ ni sà. Kí lẹ̀ mí mò ń lọ Afẹ́lẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn sọ pé ₦5,000.
5,000. Ṣé ẹ lọ àbẹ́ lọ?
Mi ò lọ báwo, ara èyí tẹ̀ ń ba country jẹ́ náà ni, ara èyí tẹ̀ ń ba country jẹ́ ni. Mo ní mò ń lọ Afẹ́lẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn sọ pé ₦5,000. Ẹ ní ṣé máa lọ bí mi lọ? Tí mo fẹ́ lọ ńkọ́? Ẹ pè ní ₦20 million. Ẹ Afẹ́lẹ́lẹ́ lẹ́ ń pè ní 5 million, lẹ́ ń pè ní ₦5,000. Tó bá dẹ̀ yà bó pẹ́ bóyá ń sìn yìí, ìkan náà àwọn family tí yín wọ́n sọ pé àwọn fẹ́ ṣe governor state yìí ń sìn, ó lẹ̀ ń gbé Afẹ́lẹ́lẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ń gbé ní ₦5,000. Ó tún sọ 5,000, àbẹ́ gbà míì, Afẹ́lẹ́lẹ́ 5,000, Afẹ́lẹ́lẹ́ ₦5,000. Kòkó ó lẹ́bi ọlọ́mọ ayẹ kéèyàn níṣòro.
Ká finú wénú, ó lè fọgbẹ́ burúkú.
Ẹ́ à
Ọ̀rẹ́ dání kò tó pọ́n,
Ta ni yẹn?
ẹ jọ o.
ẹni abínibí ń dání.
Mo ń bọ̀, ẹ fún mi one minute.
Ọgbọ́n ló fi ń gbélé ayé, agídí ó mà lè ṣe rárá. Ọgbọ́n ló fi ń gbélé ayé, agídí ó mà lè ṣe o. Because of wetin you go chop, ó wá bá tẹlòmíràn jẹ́. Ó sọ ọmọlúwàbí rẹ̀ dànù, ọmọ níbi níran wá ṣìwàwù. Má fi àìní sùúrù paná ìfẹ́. Ojú kòkòrò á máa ba nǹkan jẹ́, á máa ba nǹkan jẹ́.
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè o? Ta lẹ béèrè?
Ẹ jọ̀ọ́, ẹni tó nílé ni mò ń béèrè. Mo ní láti rí ẹni tó nílé. Ẹ jọ̀ọ́, fẹ́ rí wọn, fẹ́ rí wọn. Ẹ jọ̀ọ́, ṣán wà nílé? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé kò sí o?
A ní mo fẹ́ rí ẹni tó wà nílé, ẹ jẹ́ kí n rí wọn, ẹ jọ̀ọ́.
Ẹ mú bí ṣe pé kò sí nǹkan kan, ṣé ẹ lápọ̀ntmẹ́ǹt pẹ̀lú wọn ni?
Mi ò ní, àmọ́ ṣe rí ilé ìbò ṣe rí, èmi ni mo ní. Àmọ́ ìṣòro kan ló dé bá mi ńgbà kan tí mo fi ta gbogbo nǹkan tí mo ní. Ojú ló dẹ̀ ń rojú ṣàánú, ó ní mo ṣe fẹ́ rí ẹni tó nílé yìí. Bí a ti ń bá bá sọ̀rọ̀, ayé mi àti ẹ̀ lè yí padà níwọ̀nba díẹ̀. Kò sí nǹkan kan lọ́wọ́ mi mọ́ bí mo ṣe wà yìí. Kólóbó láyé mi wà. Èmi tẹ̀ ń wo yìí, mo nílé tí ò kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn-ún. Mo nílé lẹ́kọ̀ọ́, mo ní Ìbàdàn, mo ní l'Àbújá kí gbogbo ẹ̀ tó dé bá mi. Ẹ jọ̀ọ́.
Ah!
Ẹ jọ̀ọ́, ẹ ṣe, jẹ́ kí n rí wọn, ẹ jẹ́ kí n rí wọn, ẹ jọ̀ọ́. Ilé mi rèé, mo dẹ̀ mọ̀ pé àwọn náà máa rà á. Ẹni tó ní tó wà nù tó lọ́jọ́gà yín ló máa ra lé yìí. Ẹ jọ̀ọ́.
Ọba mi aláwòrábí, Mr. Kúnmi, ẹ rántí ojú mi? No, ẹ wojú mi dáadáa, ẹ rántí John?
Mi mọ̀ yín o.
Ẹ mọ̀ John ní FOB company? Ẹ wojú mi dáadáa, ẹ lè rántí. Èmi ò ẹ má fara kan géètì yẹn o. Tẹ́ ẹ bá fara kan géètì yẹn náà máa gbé yín, máa tún help ẹ, iná yẹn á tún wọ̀ pa yín síbẹ̀ dáadáa. Olórí burúkú ni yín, ṣé ẹ mọ̀ ni? Olórí burúkú pàtàkì ni yín. Ẹ̀yin lẹ sọ mí dèrò ẹ̀wọ̀n látara owó company tẹ kojú owó tán ní kẹ́ ẹ san fáwọn staff, tẹ́ ẹ rí san, tẹ́ ẹ nìkan, tẹ́ ẹ da tẹ́ ẹ da tẹ́ ẹ daraga. Ẹ má bẹ̀ mí, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yín inú bí mi. Ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí. Ẹ̀yin lẹ sọ mí dèrò wọn. Ìgbà tí mo dé látẹ̀wọ̀n, mo lọ jẹ wá. Bẹ́ẹ̀ ni mo lọ jẹ wá 3 months látara wípé aṣọ di riot, ẹni tó kúkú, ibẹ̀ ni Mr. Kúnlé gbà lọ, ibẹ̀ ni Mr. Jibola náà gbà lọ.
Ẹ má bínú, àǹfààní rẹ̀, ẹ wo, mo ti láǹfààní àti explain ọ̀rọ̀ fún yín. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n rọ́gà iná.
Ẹ lè rí wọn, ẹ lè rí wọn.
Ẹ má bínú.
Ẹ má ní kí má bínú.
Sorry.
Mo tiẹ̀ tún lọ ẹ fún. Ẹ má ní kí má bínú mọ́, bó ṣe bẹ̀ mí yẹn nú bí mi ni.
Mo dẹ̀ ń bẹ́ẹ̀ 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 o dẹ̀ gbọ́, jẹ́ kí n rẹ́ tó ní bí náà. Ohun tó bá ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Ohun tó bá ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ jáde bí mo ní mo fẹ́ rí.
Tẹ́ bá kọjá bẹ́ẹ̀, màá bá yín jà o. Tẹ́ bá kọjá bẹ́ẹ̀, màá bá yín jà o. Ẹ rò pé mo ṣeré ni? Kí ló ṣe yín gan-an? Ẹ pààyà jọ, ẹ rò pé mo ṣeré ni?
Ṣó fẹ́ ṣe mí léṣe
Màá nà yín ni, mi ṣe yín léṣe, màá nà yín ni.
Oh my God, oh my God.
Ah, mo dẹ̀ máa ń sọ̀rọ̀ ẹ dẹ̀ ń ṣe.
Kí ló fariwo tẹ́ nìyẹn?
Yes ma, mo ti sọ fún wọn pé kó má wọlé ma. Yes ma, yes ma, mo ti sọ fún wọn ma, àwọn gbọ́ ni ma. Ah, mo ti sọ fún wọn títí wọn gbọ́ ni. Mo ní ẹ̀sìn lé pé kó wá lọ́la, wọn ò lè dá mi lò, kó dà gbogbo ìjà ló ti bá mi jà. Ẹ nà, mo sọ fún wọn, wọn gbọ́ ni ma.
Kúnmi.
Yẹni. Yẹni.
Kúnmi.
What are you doing here?
Ilé mi rèé, Kúnmi.
Mi gbọ́.
This is my house.
Tó bá gbàgbé, ọ̀rọ̀ tí ń gbà kan tí mò ń mú ẹ lọ wo àwọn ilé kọ̀ọ̀kan tí mo ní pé mo fẹ́ fi surprise ẹ. Ṣé òkè ilé wà lára ilé tí mo mú ẹ dé?
Kúnmi, mo rántí dáadáa pé ilé wà lára àwọn ilé tó mú mi dé nígbà yẹn.
Ipe ilé mi ni. Pé mi ni mo ní ilé yìí àbí?
Kúnmi, bọ́ ó ti ta á. Téèyàn bá ta nǹkan ẹlòmíì ló dé máa rà á.
Oh yes, mo ta lóòótọ́ nígbà tí mo ní problem, but ta ló ra lé?
Èmi ni mo rà á. Ilé mi rèé sìn.
Yẹni.
Yeah.
Ìwọ ló ra ilé tí mo ta.
Téèyàn bá ta nǹkan ẹlòmíì ló máa.
Madam, wọ́n ti faint. Ah, ẹ̀gbọ́n, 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 ah, madam, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Ah, omi, ẹ pẹ̀lẹ́, madam, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ jẹ́ á gbé wọn, ẹ jẹ́ á gbé wọn, madam. Ah, wọ́n ti faint. Ah, ẹ̀gbọ́n, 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 ah, madam, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ wa, this is the first stage of the job. Kí ló ń ṣe? Balance mi dà.
Kí ló le tó yẹn? Mi kì í ṣe onígbèsè, mo máa ṣe bí àjọ ní agreement.
Wetin be forget jare. Wetin be kí ló le tó bẹ́ẹ̀ yẹn? Kí ni agreement? Abeg forget, make you give me my money if my money dey.
Ó wà ńlẹ̀, kò sí problem, ó wà ńlẹ̀.
Better. Gẹ́gẹ́ bí mo ṣe ń bà bọ̀, first stage lélẹ̀. Second stage, sórí pictures tó wà lọ́wọ́ mi, òun la máa send sí VC yẹn. Tá a dẹ̀ máa indicate orúkọ boyfriend ẹ̀ síbẹ̀. Pé kó yọ orúkọ ẹ̀ kúrò nínú rusticating list. Otherwise, ọmọ mi now, ọmọ ẹni tó gbéṣẹ́ fún.
Sure,
Otherwise, picture yìí a máa send ẹ̀ sórí social media ni. Mo dẹ̀ trust ẹ̀, òun kò ní fẹ́ sọ pé orí òun sùn, ó máa ṣe nǹkan tá a bá fẹ́ ni. Bí ó ṣe bẹ́ẹ̀, gbogbo ayé ló máa rí ìhòòhò ẹ̀, gbogbo ayé ló máa rí nǹkan tó ṣe.
Àwọn pictures yìí, social media?
Of course.
Ah, ṣé bí nakedness wa àti VC ló wà nínú bíwá?
Oh my God. Babe, ó ń dẹ́rìn pa mí ṣá. Yes! Nakedness èmi àti ẹ̀ ló wà bẹ̀ bọ́, ìwọ gbàgbé yẹn. Fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀ọ̀ ṣe bẹ́ẹ̀ mi ni. Àbẹ́mi kọ́ ni. Àwọn boys mi máa mọ bó ṣe máa ṣiṣẹ́ yẹn. I told you. I've told you earlier. Ó mọ̀ mí náà.
Ó mọ nǹkan tí mo lè dánwò nínú school.
Sure.
Mo trust VC yẹn. Òun kò ní fẹ́ ṣòṣì, kò ní fẹ́ ṣe rádaràda.
Kò tiẹ̀ gbúdọ̀ try ẹ̀.
Abeg, wait.
Ṣe o ṣe o ṣe o ṣe, ọpẹ́lọpẹ́ ẹ̀ báyìí.
Olúwa ló ṣe, fọkàn ẹ balẹ̀. Ṣé tí n bá ti wà lẹ́yìn ẹ̀, kó ṣe kí ni, kó fọkàn ẹ balẹ̀. I told you.
Ṣe.
Where is the balance?
Tí ẹ farabalẹ̀. Mímì kì í ṣe onígbèsè owó ẹ̀ wà.
Mi ò ṣe nǹkan mi náà tẹ́lẹ̀, torí owó iná ni, torí owó ni mo ṣe wáyé. Ṣé ó pé?
Ẹ owó ẹ̀ wà ń bẹ̀.
Exchange rate ni iná sí mi kí n fún ẹ ní tiẹ̀.
Kí ló lè tó yẹn? A ní o.
Forget, no tell me say kí ló le, kí ló le, wetin be kí ló le na for wetin we dey do? Wetin be kí ló le? Give me my money make I give you your job.
Na your
Better. Thank you.
So, nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti VC pẹ̀lú FOB òun nìyẹn.
Ah. Kí ló dé tó sọ gbogbo eléyìí fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Kànmí, what difference does it make? Kò make any difference now. Gbogbo ìgbà tí mo bá make attempt láti explain fún ẹ, you never give me chance. Ó máa ní kí n gbẹ́nu sàn ni. Kànmí, ò gbọ́ lọ́run gbọ́. You never give me chance. Kànmí, ẹni tí kò bá gba èèyàn gbọ́, ó ṣòro fún láti gbọ́ Ọlọ́run gbọ́. You never believed me.
I'm so sorry, please. Oh, sorry. Mo ti regret gbogbo nǹkan tí mo ṣe. I am so sorry. Please. Àbí kò sẹ́ni tó gbọ́ kọjá kádàrá. Kò sẹ́ni tó lóye kọjá àdánwò. I am sorry, baby. Yẹni, I still love you. I love you so much, Yẹni. And I know you still love me. Please don't leave me, Yẹni.
Kànmí, no. I don't love you anymore. I loved you then. Mo fáyé mi fún ẹ, Kànmí. Mo fìfẹ́ mi fún ẹ. Mo bẹ̀rù ẹ. Kànmí, ó kó mi láyé jẹ. Ó kó mi láyà jẹ. Mo dẹrù ẹ. Mo tún sọ ẹ́ dọlọ́run mi. Àfìgbà tó jẹ́ kí n mọ̀ pé amúnisìn ní ẹ́, Kànmí. Amúnisìn ní ẹ̀. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o pé ó ti yọ mí kúrò nínú oko amúnisìn ẹ. Kémi àti ẹ ká má pàdé mọ́ láéláé. Kọ́lọ́run kọ àtúnrí èmi àti ẹ, Kànmí.
No, no, no. Yeah, Yẹni, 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 yeah, please don't leave me.
Kànmí, I've settled your hospital bill. Okay? Ó dàbọ̀.
Alẹ́ alẹ́ yo, alẹ́ yìí, alẹ́ yìí, ìwà aláìnítẹ̀lọ́rùn.
Yẹni, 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 Yẹni,
Sọ̀gbẹ́jẹmọ́. Alẹ́ alẹ́ yìí, ìwà aláìnítẹ̀lọ́rùn.
Oh
Sọ̀gbẹ́jẹmọ́wọ́. Easy easy, my brother. Jẹ́jẹ́ láyé gbà ṣó ń gbọ́. Ìfẹ́ tó tọ́ ṣòro láti rí sẹ́ o. Eh, eh, eh. Take it easy, take it easy. Ilé ayé na softly softly. Ohun tó bá fi ọgbọ́n burúkú kó jọ, pàbó ló máa já sí. Má fi àìní sùúrù paná ìfẹ́. Ojú kòkòrò á máa ba nǹkan jẹ́, á máa ba nǹkan jẹ́. Alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí. Ìwà aláìnítẹ̀lọ́rùn. Sọ̀gbẹ́jẹmọ́. Alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí. Ìwà aláìnítẹ̀lọ́rùn.
Àgbéjẹmọ́wọ́ ká finú wénú, ó lè fọgbẹ́ burúkú. Ọ̀rẹ́ dání kò tó pọ́n, ẹni abínibí ń dání. Ọgbọ́n ló fi ń gbélé ayé, agídí ó máa lè ṣe rárá. Ọgbọ́n ló fi ń gbélé ayé o, agídí ó máa lè ṣe o. Because of wetin you go chop, ó wá bá tẹlòmíràn jẹ́. Ó sọ ọmọlúwàbí rẹ̀ dànù, ọmọ níbi níran wá ṣìwàwù. Má fi àìní sùúrù paná ìfẹ́. Ojú kòkòrò á máa ba nǹkan jẹ́, á máa ba nǹkan jẹ́. Alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí. Ìwà aláìnítẹ́ lọ́rùn. Ṣàgbéjẹmọ́. Alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí. Ṣòǹgbọ́ ìwà aláìnítẹ́ lọ́rùn. Ṣàgbéjẹmọ́wọ́.